Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Pásítọ̀ ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 13, ó lóun fẹ́ẹ́ ṣètúsílẹ̀ fún ni. Ìròyìn fi yé ni pé pásítọ̀ kan ní ìpínlẹ̀ Èkó òun ló fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 13 tó nípèníjà ojú látàrí pé òun fẹ́ ṣe ìtúsílẹ̀ fún un. Ọ̀rọ̀ ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí wọ́n sì tibẹ̀ gbé lọ sí ilé-ẹjọ́. Dókítà tó ṣèwádìí lórí bóyá lóòótọ́ ni wọ́n bá a lájọṣepọ̀, abilékọ Sekinat Ọ̀rẹ́dọ̀yìn, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó wípé wòlíì kan torúkọ ẹ̀ ń jẹ́ Olúṣọlá Akínsípẹ̀ ló fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 13 kan tí wọn ò forúkọ ẹ̀ sóde. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé ẹ̀rí máa jẹ́mìísọ ti farahàn nígbà tí agbẹjọ́rò Michael Adéwọyè náà ṣàlàyé. Ó ṣàlàyé lórí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ wípé pásítọ̀ ọ̀hún o ló fọgbọ́n díbọ́n láti sọ pé òun fẹ́ bá a ṣe ìtúsílẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tó ti kọ́kọ́ fún ọmọbìnrin ọ̀hún ní nǹkan mu kó má bàa mọ́ra rẹ̀ mọ́ ló jẹ́ pé àṣírí padà tú nígbà tọmọ ọ̀hún tíye rẹ̀ sọ tó sì sọ fún àwọn òbí rẹ̀. Ọmọ náà ṣàlàyé pé ẹ̀ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló bóun lájọṣepọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá Àwùtú ni wọ́n kọ́kọ́ gbé lọ kó tóó di wípé wọ́n tẹ̀síwájú délé ẹjọ́. Ó ṣàlàyé ọ̀rọ̀ pé òun tiẹ̀ nípèníjà ojú, òun ní kóun lọ gba ìtúsílẹ̀ lọ́dọ̀ pásítọ̀ ni kó tóó di pé ó fi igi ọ̀gẹ̀dẹ̀ lu òun léraléra, ó fi iyọ̀ sí òun lẹ́yìn, ó sì fi òun ní nǹkan mu títí tó fi lè láǹfààní àti bóun lájọṣepọ̀. Ṣùgbọ́n gbàrà tí iye òun sọ ló ń sọ fún bàbá òun lórí ẹ̀. Dókítà Ọ̀rẹ́dọ̀yìn náà ṣàlàyé pé ìwádìí táwọn ṣe gẹ́gẹ́ bí dókítà fi hàn pé lóòótọ́ ó lè yí ṣẹlẹ̀ tó tiẹ̀ tún ní àwọn ìṣèṣe lójú rẹ̀ ń fi hàn wípé wọ́n ti bá a lájọṣepọ̀. Ó sọ pé kò mọ́ síbẹ̀ pé ń ṣe ni àwọn tún wo ibi ojú ara rẹ̀ tí àwọn nǹkan sì ń jáde níbẹ̀ tó ń ṣàfihàn wípé ó ti lájọṣepọ̀ àti ìmọ̀ ẹ̀rọ títa àwọn olóyìnbó dé táwọn lò gẹ́gẹ́ bí dókítà ó fi hàn bẹ́ẹ̀. Wòlíì ọ̀hún ló ti ń jẹ́jọ́ ẹ̀sùn lórí ẹ̀sùn ẹlẹ́gà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án tó ní í ṣe pẹ̀lú ìgbàbálẹ̀ ẹni, ìhùwà kò tọ́ sọ́mọdé àti ìwà rándanràndan míì. Èyí sì ni wọ́n ló tako òfin ìwà ọ̀daràn orílẹ̀-èdè ti Nàìjíríà ti ìpínlẹ̀ Èkó tọdún 2015. Adájọ́ Ọ̀ṣọ́dì ó wáá sún ìgbẹ́jọ́ náà síwájú sí ọjọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.